Ké hallelujah.
Shout hallelujah.
Àdúrà àsọtẹ́lẹ̀ fún oṣù kẹrin
Prophetic prayer for the month of April 2018.
ọdún 2018. A gbé Ọlọ́run wa ga.
We thank our God, the King that preserved us.
Ọba tó pa wá mọ́. Ó jẹ́ ká rí oṣù kínní.
He caused us to see the first month.
A rí oṣù kejì.
He caused us to see February.
A rí ìkẹta.
He caused us to see the month of March.
Ó tún mú wa rí ìkẹrin láyọ̀.
And he has caused us to see the month of April in joy.
A tún ní ìdánilójú nínú rẹ̀ pé yóò mú wa rí àwọn oṣù tó kù láyọ̀ àti àlàáfíà.
And we are rest assured in him that he will cause us to see the rest of the year in peace.
Mo ní yóò mú wa rí àwọn oṣù tó kù láyọ̀ àti àlàáfíà.
He will cause us to see the rest of the month in peace.
Kí á tó tẹ̀síwájú, ẹ jẹ́ ká lọ yin ọba àwọn ọba.
Before we continue, let us praise the King of Kings, the King that preserved us by his mercy.
Ọlọ́run tó fi àánú dá wa sí. Èmi, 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 èmi ò yìn ọ́ o bàbá. Èmi, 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 èmi ò yìn ọ́ o bàbá. Oore rẹ̀ pọ̀ bàbá, oore rẹ̀ pọ̀ ọmọ, oore rẹ̀ lórí mi gẹ́gẹ́ bí ọmọ o. Èmi, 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 èmi ò yìn ọ́ o bàbá.
Èmi, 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 èmi ò yìn ọ́ o bàbá.
Ayérayé o.
Èmi, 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 èmi ò yìn ọ́ o bàbá. Oore rẹ̀ pọ̀ bàbá,
Oore rẹ̀ pọ̀ ọmọ, oore rẹ̀ lórí mi gẹ́gẹ́ bí ọmọ o. Èmi, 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 èmi ò yìn ọ́ o bàbá. Èmi, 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 èmi ò yìn ọ́ o bàbá. Èmi, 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 èmi ò yìn ọ́ o bàbá. Oore rẹ̀ pọ̀ bàbá, oore rẹ̀ pọ̀ ọmọ, oore rẹ̀ lórí mi gẹ́gẹ́ bí ọmọ o. Èmi, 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 èmi ò yìn ọ́ o bàbá, bàbá.
Èmi, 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 èmi ò yìn ọ́ o bàbá.
Ayérayé o.
Èmi, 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 èmi ò yìn ọ́ o bàbá. Oore rẹ̀ pọ̀ bàbá, oore rẹ̀ pọ̀ ọmọ, oore rẹ̀ lórí mi gẹ́gẹ́ bí ọmọ o. Èmi, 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 èmi ò yìn ọ́ o bàbá.
Láti January wá o, mo wá yìn Olúwa o. Láti January wá o, mo wá yìn Olúwa o. Ọ̀pọ̀ ẹgbẹ́ mi dà, mo wá wọn mi ò rí wọn mọ́. Láti January wá o, mo wá yìn Olúwa o.
Láti January wá o,
Mo wá yìn Olúwa o. Láti January wá o, mo wá yìn Olúwa o. Ọ̀pọ̀ ẹgbẹ́ mi dà, mo wá wọn mi ò rí wọn mọ́. Láti January wá o, mo wá yìn Olúwa o. Láti January wá o, mo wá yìn Olúwa o. Láti January wá o, mo wá yìn Olúwa o. Ọ̀pọ̀ ẹgbẹ́ mi dà, mo wá wọn mi ò rí wọn mọ́. Láti January wá o, mo wá yìn Olúwa o.
Láti January wá o, mo wá yìn Olúwa o. Láti January wá o,
Mo wá yìn Olúwa o.
Ọ̀pọ̀ ẹgbẹ́ mi dà, mo wá wọn mi ò rí wọn mọ́. Láti January wá o, mo wá yìn Olúwa o.
Ẹ fi ọpẹ́ fún Olúwa, àwọn Olúwa,
torí àánú rẹ̀ dúró títí láéláé. Ẹ fi ọpẹ́ fún Olúwa, àwọn Olúwa, torí àánú rẹ̀ dúró títí láéláé. Ẹ fi ọpẹ́ fún Olúwa, àwọn Olúwa, torí àánú rẹ̀ dúró títí láéláé. Ẹ fi ọpẹ́ fún Olúwa, àwọn Olúwa, torí àánú rẹ̀ dúró títí láéláé.
Ẹ fi ọpẹ́ fún Olúwa, àwọn Olúwa,
torí àánú rẹ̀ dúró títí láéláé. Ẹ fi ọpẹ́ fún Olúwa, àwọn Olúwa, torí àánú rẹ̀ dúró títí láéláé. Ẹ fi ọpẹ́ fún Olúwa, àwọn Olúwa, torí àánú rẹ̀ dúró títí láéláé. Ẹ fi ọpẹ́ fún Olúwa, àwọn Olúwa, torí àánú rẹ̀ dúró títí láéláé.
Olóore ọ̀fẹ́,
ẹlẹ́rù níyìn, Ọlọ́run àgbáyé, mo gbé ọ ga.
Olóore ọ̀fẹ́ o.
Olóore ọ̀fẹ́, ẹlẹ́rù níyìn, Ọlọ́run àgbáyé, mo gbé ọ ga.
Olóore ọ̀fẹ́ o. Ẹlẹ́rù nìyí. Ah, Olúwa mo yìn ọ́ lógo.
Bàbá, mo yìn ọ́ lógo bàbá.
Olúwa, mo yìn ọ́ lógo.
Bàbá, mo yìn ọ́ lógo.
Lórí ayé wa, yìn ọ́ lógo.
Bàbá, mo yìn ọ́ lógo.
Lórí iṣẹ́ wa, yìn ọ́ lógo.
Bàbá, mo yìn ọ́ lógo.
Láti January, a yìn ọ́ lógo.
Bàbá, mo yìn ọ́ lógo.
February, a yìn ọ́ lógo.
Bàbá, mo yìn ọ́ lógo.
Lórí March, a yìn ọ́ lógo.
Bàbá, mo yìn ọ́ lógo.
Àwọn April, a yìn ọ́ lógo.
Bàbá, mo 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 yìn ọ́ lógo.
Mo yìn ọ́ lógo.
Olúwa, mo yìn ọ́ lógo.
Bàbá, mo yìn ọ́ lógo.
Olúwa, mo yìn ọ́ lógo.
Bàbá, mo yìn ọ́ lógo. Bàbá.
Ọpẹ́ wa kó ṣe ìtẹ́wọ́gbà.
May our thanksgiving be acceptable.
À ń gbàdúrà láti inú ìwé Jòẹ́lì
We are praying from the book of Prophet Joel, chapter 2,
orí 2 láti ẹsẹ̀ 23 rẹ̀.
From verse 23.
Joel 2 from verse 23.
Ìwé Joel orí 2, ẹsẹ̀ 23, that reads thus, and be then be then glad, ye citizens of Zion, and rejoice in the Lord your God,
Èyí tó kà báyìí. Ǹjẹ́ jẹ́ kí inú yín dùn, ẹ̀yin ọmọ Síónì, ẹ sì yọ̀ nínú Olúwa Ọlọ́run yín, nítorí tí ó ti fi àkọ́rọ̀ òjò fún yín
for he has given you the former rain moderately, Moderately,
bí ó ti tọ́. Òun ó sì mú kí òjò rọ̀ sí ilẹ̀ fún yín.
And he will cause to come down upon you rain,
Òun ó sì mú kí òjò rọ̀ sílẹ̀ fún yín.
And it will cause the rain to fall upon your land,
Àkọ́rọ̀ àti àrọ̀kúrò òjò ní oṣù kìíní.
the former rain and the latter rain in the first month.
Òun ó sì mú kí òjò kí ó rọ̀ sílẹ̀ fún yín.
It will cause down rain to come upon your land.
Ọ̀rọ̀ Ọlọ́run tí a ó fi gbàdúrà lónìí rèé.
That is the word of the Lord we are going to be praying with today.
Nígbà tí mo wá ojú Olúwa fún àdúrà yìí,
While I was seeking the face of God concerning this prayer, the Lord said to me, "Tell my people to ask for rain.
Olúwa ní sọ fún àwọn ènìyàn mi kí wọ́n béèrè fún òjò. Kí wọ́n béèrè fún òjò.
Tell them to ask for rain.
Òjò yìí náà la sì fẹ́ béèrè fún.
And it is this rain we want to ask for.
Àkọlé àdúrà wa fún oṣù kẹrin
The topic of our prayer for this month of April is what I have titled, Lord, Rain down your rain of mercy upon my life.
òun ni mo pè ní Olúwa, rọ òjò àánú rẹ lé mi lórí. Rọ òjò àánú rẹ lé mi lórí.
Rain down your rain of mercy upon my life.
Ọ̀rọ̀ Ọlọ́run tí a kà yìí, ó ní jẹ́ kí inú yín dùn, ẹ̀yin ọmọ Síónì, ẹ sì yọ̀ nínú Olúwa Ọlọ́run yín,
The word of God we've just read said, "Be ye glad, ye children of Zion, and rejoice in the Lord your God,
nítorí ó ti fi àkọ́rọ̀ òjò fún yín bí ó ti tọ́.
for he has given you the former rain moderately,
Òun ó sì mú kí òjò rọ̀ sí ilẹ̀ fún yín.
and he will cause to come down for you the rain."
Mo rò pé ẹnìkan máa ṣàmín ni.
I thought someone was going to say amen.
Ó lóun ó mú kí òjò kí ó rọ̀ sílẹ̀ fún yín.
He said it will cause rain to fall upon your land in this month of April.
Oṣù kẹrin yìí, òjò àánú yóò rọ̀ lé ọ lórí.
The rain of mercy shall come upon your life.
Mo ní òjò àánú yóò rọ̀ lé ọ lórí.
The rain of mercy shall come upon your life.
Òjò ìrànlọ́wọ́ yóò rọ̀ lé ọ lórí.
The rain of assistance shall come upon your life.
Àwọn tó ti ń lé tí ọwọ́ rẹ ò bá yẹn,
Those things you have been pursuing and you have not gotten in this very month, your hand will get it.
lóṣù yìí gangan, ọwọ́ rẹ yóò tẹ̀ ẹ́. Nígbà tí òjò bá rọ̀,
When rain falls,
ara á tu ènìyàn.
then the body will feel comfort.
Ilẹ̀ á gba ìtura.
The land will receive comfort.
Èso á sì so jáde
And fruits will spring forth from the ground.
láti inú ilẹ̀ wá. Ohun rere gbogbo tó o fi síwájú Ọlọ́run,
Every good things you have laid before God, of which you want God to do in this very month, because the rain of mercy is going to fall upon your life, The Lord God shall do it.
tó o fẹ́ kí Ọlọ́run ṣe lóṣù yìí gan, nítorí pé òjò àánú máa rọ̀ lé ọ lórí, Ọlọ́run yóò ṣe é. Ṣàmín dáadáa, mo ní Ọlọ́run yóò ṣe é.
I say the Lord shall do it.
Ẹsẹ̀ 24 yìí, ó ní àti àwọn ilẹ̀ ìpakà rẹ yóò kún fún ọkà.
Verse 24 says, "And your floor shall be full of wheat,
Àti ọpọ́n wọn ni yóò sàn jáde pẹ̀lú ọtí wáìnì àti òróró.
and the fat shall overflow with wine and oil."
Ìyẹn túmọ̀ sí pé nígbà tí òjò bá rọ̀,
It means when rain falls, there will be food, right and left.
oúnjẹ yóò wà lọ́tún lósì. Ìrànlọ́wọ́ yóò máa dìde.
Assistance will rise.
Ó sọ ní verse 25, ó ní èmi ó sì mú ọdún wọn ní padà fún yín wá.
He said in verse 25, "And I will restore to you the years."
Mo ń sọ lórúkọ Olúwa.
I'm saying in the name of the Lord,
Àwọn àǹfààní rere tó o ti pàdánù
every good benefit you have lost in the previous year, in this month, the Lord God shall restore them back to you.
láwọn oṣù tó kọjá, lóṣù yìí, Olúwa yóò mú wọn padà wá fún ọ. Ṣàmín dáadáa, Olúwa yóò mú wọn padà wá fún ọ.
The Lord shall restore them back to you.
Ó ní ká béèrè fún òjò.
He said we should ask for rain.
Tó bá wo verse 26 yẹn, ó ní ẹ̀yin ó sì jẹun lé ọ̀pọ̀lọpọ̀.
If you read verse 26, he said, "And ye shall eat in plenty and be Satisfied.
Ẹ ó sì yó. Ta ló ń ṣàmín? Mo ní ẹ ó sì yó.
You shall be satisfied.
Ẹ̀yin ó sì jẹun lé ọ̀pọ̀lọpọ̀.
You shall eat in plenty, and ye shall be satisfied.
Ẹ ó sì yó. Ẹ ó sì yin orúkọ Olúwa Ọlọ́run yín.
And you shall praise the name of the Lord your God that hath dealt wondrously with you.
Ẹni tí ó fi ìyanu bá yín lò. Bí o ti ń béèrè fún òjò lóṣù yìí, Olúwa yóò fi ìyanu bá ọ lò.
As you be asking for rain in this month, the Lord God will journey with you with his wonder.
Ọ̀rọ̀ yìí tẹ̀síwájú, ó ní ojú kì yóò ti àwọn ènìyàn mi láé.
And he said, "My people shall never be ashamed."
Lóṣù yìí, ojú ò ní tì ọ́.
And this month you shall not be ashamed.
A fẹ́ lọ béèrè fún òjò bí Olúwa ti sọ.
We want to ask for rain as the Lord has said.
Òjò tí à ń sọ nípa rẹ̀ kì í ṣe òjò tá a lè fojú rí.
The rain we are talking about is not the one we can behold with our physical eyes.
Òjò àánú, òjò ìrànlọ́wọ́, fi ìrànlọ́wọ́ owó, òjò fún ìṣerere, fún ìgbédìde, òjò.
It is the rain of mercy. It is the rain of assistance. Like assistance of money, rain for wonders, for uplift, Rain.
Ó túmọ̀ sí pé o máa kórè lóṣù yìí.
It means you are going to harvest this year.
Mo ní o máa kórè lóṣù yìí.
It means you are going to harvest this year.
A fẹ́ lọ gbàdúrà nìyẹn.
We want to go into prayer.
Wà pé orúkọ Jésù ní ìgbà mẹ́ta.
Call the name of Jesus three times.
Bàbá mi o, mo dúpẹ́ lọ́wọ́ rẹ wípé o mú mi wọnú oṣù kẹrin láyọ̀ àti àlàáfíà.
My Father, I thank you for bringing me into the month of April in joy and peace.
Ó yá, gbàdúrà pẹ́.
Open your mouth and pray. In the name of Jesus. In the name of Jesus. In the name of Jesus.
Bàbá mi o.
My Father, Lord, I thank you for causing me to enter into the month of April in joy and in peace.
Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Torí pé ẹ mú mi wọnú oṣù kẹrin láyọ̀ àti àlàáfíà. Ọlọ́run, ẹ ṣé o.
Thank you, Lord, for taking me into this month without any injury.
Torí pé ẹ mú mi wọnú oṣù yìí láì farapa. Olúwa, gba ọpẹ́ mi o.
Lord, accept my thanks.
Olúwa, gba ìyìn mi o.
Accept my praises.
Olúwa, gba ọpẹ́ mi o.
Accept my thanks, Lord.
Olúwa, gba ìyìn mi o.
Accept my praises.
Olúwa, gba ọpẹ́ mi o.
Accept my thanks.
Olúwa, gba ìyìn mi o.
Accept my praises.
Ọlọ́run, o ṣé.
Lord, I thank you.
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 Ẹ jẹ́ kí n farapa nínú oṣù kẹta tí mo lò kọjá.
You have not caused me to get injured in the month I just ended.
Ọlọ́run, ẹ ṣé o.
Father, I thank you.
Olúwa, gba ọpẹ́ mi o.
Lord, accept my thanks.
Olúwa, gba ìyìn mi o.
Lord, accept my praises.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Hear our prayers in Jesus' name we have prayed.
Àìmọye tí òkùnkùn dá lóró nínú oṣù tá a lò kọjá yìí.
So many people were tormented by darkness in the previous month.
Àìmọye àwọn tí ọ̀tá gba omijé lójú wọn.
Numbers of people were caused to shed tears.
Ọlọ́run tí ò jẹ́ kó fi ẹkún wọnú oṣù kẹrin.
That God who has not caused you to enter into the month of April with tears.
Orúkọ Jésù ní ìgbà mẹ́ta.
The name of Jesus three times.
Bàbá mi o.
You say, "My Father, I thank you
Mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Torí pé ẹ jẹ́ kí n fi ẹkún wọnú oṣù yìí.
for not causing me to enter this month with tears."
Ó yá, sọ di àdúrà.
In the name of Jesus. In the name of Jesus. In the name of Jesus. In the name of Jesus.
Bàbá mi o.
My Father, I thank you, Lord, for not causing me to enter this month with tears.
Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Ẹ jẹ́ kí n fi wọnú oṣù yìí. Olúwa, gba ọpẹ́ mi.
Lord, accept my thanks.
Olúwa, gba ìyìn mi.
Lord, accept my praises.
Olúwa, gba ọpẹ́ mi.
Accept my thanks.
Olúwa, gba ìyìn mi.
Accept my praises.
Olúwa, gba ọpẹ́ mi.
Accept my thanks.
Olúwa, gba ìyìn mi.
Accept my praises.
Olúwa, gba ọpẹ́ mi.
Accept my thanks.
Olúwa, gba ìyìn mi.
Accept my praises.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Hear our prayers. In Jesus' name we have prayed.
Olórin yẹn ní iná ayé ẹ ò jẹ́ ó jó mi. Kí ni mo ní tí mo lè mú wá o? Mo wólẹ̀, mo yìn ọ́ bàbá. Ọlọ́run mi. Ọlọ́run mi. Ọlọ́run mi. Ọlọ́run mi. Ìwọ lójú tí mo fi ríran. Ìwọ ní kọ́kọ́rọ́ tí mo fi ń ṣílẹ̀kùn. Ìwọ lórin tí mo ń kọ. Iná ayé ẹ ò jẹ́ ó jó mi. Kí ni mo ní tí mo lè mú wá o? Mo wólẹ̀, mo yìn ọ́ bàbá. Ọlọ́run mi. Ẹ pe orúkọ Jésù lẹ́ẹ̀kan Wà ní bàbá mi o.
Call the name of Jesus once. Say, "My Father, I thank you because you did not allow the enemy to torment me with the fire of this one in the previous month."
Mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Torí pé ẹ ò gbà fún ọ̀tá láti fi iná ayé jó mi nínú oṣù tí mo lò kọjá. Ó yá, gbàdúrà. Orúkọ Jésù.
Name of Jesus.
Bàbá mi o.
My Father, I thank you because you did not allow the enemy to torment me with fire.
Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Láti fi iná ayé jó mi. Ẹ ò jẹ́ kí wọ́n fi iná ọmọ jó mi.
You did not allow the enemies to torment my children with fire.
Ọlọ́run ó ṣé.
Lord, I thank you.
Ọlọ́run ó ṣé.
Thank you, Lord.
Ẹ gbà fún ọ̀tá láti fi iná ayé jó mi.
You did not allow the enemies to torment me with the fire of the world. Thank you, Lord. Thank you, God.
Ọlọ́run ó ṣé.
Thank you, God.
Ọlọ́run ó ṣé.
Thank you, Lord.
Ọlọ́run ó ṣé.
Thank you, Lord.
Ọlọ́run ó ṣé.
Thank you, Lord.
Ẹ gbà fún ọ̀tá láti fi iná ayé jó mi.
You did not allow the enemy to abhor me Thank you, Lord.
Ọlọ́run ẹ ṣé. Ọlọ́run ẹ ṣé.
Thank you, Lord.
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 Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Ẹ pè Jésù ní ìgbà mẹ́ta.
Call on Jesus three times.
Ọlọ́run, àwọn ẹ̀ṣẹ̀ tó bá mi wọnú oṣù yìí tó lè da ìrìn àjò oṣù yìí rú mọ́ mi lọ́wọ́.
God, every sin I enter this month with that can destroy the journey of this month in my hand.
Olúwa, fàánú dáríjì mi.
Father, Lord, forgive me by your mercy.
Ẹ pè Jésù, ẹ sọ́ di àdúrà.
Open your mouth and pray.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father, every sin that entered this month that can scatter the month in my hands, Lord.
Àwọn ẹ̀ṣẹ̀ tó bá mi wọnú oṣù yìí tó lè da oṣù yìí rú mọ́ mi lọ́wọ́.
Forgive me, Lord. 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 Forgive me, Lord.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Hear our prayers. In Jesus' name we have prayed.
Olórin yẹn ní òjò ìbùkún yóò sì rọ̀. Ìlérí ìfẹ́ léyìí, a ó rí ìtura dídùn látọ̀dọ̀ Olùgbàlà. Òjò ìbùkún, òjò ìbùkún la fẹ́. Ìrí àánú fẹ́ yí wá ká, ṣùgbọ́n òjò la tọrọ. Bí Olúwa ti sọ, ẹ gbé ohùn sókè.
As the Lord has said, lift up your voices.
Ó ní sọ fún àwọn ènìyàn mi kí wọ́n béèrè fún òjò.
He said, tell my people to ask for rain.
Ẹ pe orúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
On the name of Jesus Say, my Father.
Ẹni bàbá mi o. Olúwa, ìrìn àjò mi nínú oṣù kẹrin.
Lord, my journey this month of April, let there be showers of mercy.
Olúwa, rọ̀ òjò àánú lé mi lórí. Orí ẹ gbàdúrà.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Olúwa, nínú ìrìn àjò mi nínú oṣù
Lord, my journey this month of April, let there be rain and showers of mercy upon all my endeavors. Let there be showers and rain of mercy. Rain of mercy. Rain of mercy, Lord.
Lórí àdáwọ́lé mi Ọlọ́run, ẹ rọ̀jò àánú.
Upon my endeavors. Lord, let there be rain of mercy. Rain upon my life. Rain upon my life. Rain upon my business. Rain upon my children.
Àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name we are praying.
A ó tún àdúrà yẹn gbà báyìí.
We are going to pray again like this.
Orúkọ Jésù yẹn pé méje.
The name of Jesus Christ seven times.
Wà ní bàbá mi o.
Say, my Father.
Nínú oṣù kẹrin.
In this month of April,
Ẹ rọ̀ òjò àánú tí kì í dá.
rain down the showers of mercy that does not cease upon my life.
Ẹ rọ̀ lé mi lórí. Òjò àánú tó máa ń rọ̀ tí kì í dá.
That showers of mercy that does not stop.
Olúwa, rọ̀ lé mi lórí lóṣù kẹrin yìí.
Let it rain upon my life.
Orúkọ Jésù méje.
The name of Jesus seven times.
Ó yá gbàdúrà.
In the name of Jesus. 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 In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Nínú oṣù kẹrin.
In this month of April, rain of mercy, showers of mercy that does not stop. Let it rain upon me. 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 The showers of blessing, mercy.
Jésù Olúwa wa.
In Jesus' name we are praying.
A ó gbàdúrà yẹn ní ìgbà kẹta.
We are going to pray the third time.
Orúkọ Jésù méje náà ni.
The name of Jesus seven times again.
Olúwa, nínú ìrìn àjò mi lóṣù kẹrin.
Lord, in my journey this month of April,
Òjò àánú tó ń rọ̀ tí kì í dá.
the showers of mercy that does not cease, rain it upon my life.
Olúwa, rọ̀ lé mi lórí. Rọ̀ lé iṣẹ́ mi lórí.
Rain it upon my business.
Rọ̀ lé àwọn ọmọ mi lórí.
Rain upon my children's life.
Oya, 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 gbàdúrà.
In the name of Jesus.
Orúkọ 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 Jésù.
In the name of Jesus. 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 In the name of my Father.
Bàbá Olúwa, nínú oṣù kẹrin.
In this month of April, in my journey this month of April, showers of mercy that does not cease.
Nínú ìrìn àjò mi lóṣù kẹrin. Òjò àánú tó rọ̀ tí kì í dá. Olúwa, rọ̀ lé rọ̀,
Lord, rain, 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 rain.
Fún àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Sáré gbàdúrà ilé.
Pray this quickly.
Olúwa, bí mo ti ń rìn lọ nínú ìrìn àjò mi lóṣù kẹrin.
Lord, as I journey in this month of April,
Ẹnikẹ́ni tó pinnu láti bi ìrìn àjò mi ṣubú.
whosoever that has planned to destroy my journey, Lord, strike such person with your anger.
Olúwa, fìbínú kọlù. Orúkọ Jésù mẹ́ta.
The name of Jesus three times.
Wá pé bàbá mi tẹ̀lé.
Call on my Father.
Nínú ìrìn àjò mi lóṣù kẹrin.
In my journey this month of April, that personality who has proposed to destroy my journey, Lord, strike such person with your anger.
Ẹ̀dá ènìyàn tó pinnu láti bi ìrìn àjò mi ṣubú. Olúwa, fìbínú kọlù. Ẹ Orúkọ Jésù. Orúkọ mi o.
My Father.
Olúwa, nínú Ẹnikẹ́ni tó pinnu láti bí ìrìn àjò mi ṣubú.
To destroy my journey, Lord, strike such Your anger.
Olúwa fìbínú kọlù. Olúwa fìbínú kọlù.
Strike such person.
Olúwa fìbínú kọlù.
With your anger.
Olúwa fìbínú kọlù.
Strike such person.
Olúwa fìbínú kọlù.
With your anger.
Olúwa fìbínú kọlù.
Strike such person.
Fi ìbínú kọlù.
With your anger.
Fi ìbínú kọlù.
Strike.
Fi ìbínú kọlù.
With your anger.
Fi ìbínú kọlù.
Strike.
Fi ìbínú kọlù.
With your anger.
Fi ìbínú kọlù.
Strike.
Fi ìbínú kọlù.
With your anger.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
There are prayers. In Jesus' name we are praying.
Mo kéde rẹ̀, mo sì pàṣẹ rẹ̀.
I announce and I decree.
Ọ̀rọ̀ Olúwa wípé ẹni bá já ọgbà tútù ni ejò yóò bù sán.
The Bible says, "He that set the hedge of this and the
Ó ní ẹni bá wa ihò ní yóò kó sínú rẹ̀.
He that digs the pit shall enter into it.
Mo sọ sí ayé rẹ̀.
I say into your life, as you journey in this month, if you can say amen three times, that person who has proposed to destroy your journey, let the anger of God strike such person.
Bí o ti ń rìnrìn àjò rẹ lóṣù yìí, tó bá ti rí àmì mẹ́ta ṣe, ẹni tó pinnu láti bí ìrìn àjò rẹ ṣubú, ìbínú Olúwa kó kọlù.
Àmín. Àmín lórúkọ Jésù.
Ẹ gbé ọwọ́ kan sókè, ọwọ́ ọ̀tún rẹ.
Lift up your right hand.
Wà ní bàbá mi o.
Say, "My Father,
Ẹ rọ̀ òjò ìrànlọ́wọ́ lé mi lórí.
rain down the showers of assistance upon my life.
Òjò ìrànlọ́wọ́ ẹ rọ̀ lé mi lórí lóṣù yìí.
Let there be showers of assistance upon my life this month. In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o. Ẹ rọ̀ òjò ìrànlọ́wọ́. Ẹ rọ̀ lé mi lórí. Ẹ rọ̀ lé mi lórí. Ẹ rọ̀ lé mi lórí. Òjò ìrànlọ́wọ́. Ẹ rọ̀ lé mi lórí. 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 Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name we are praying.
Olúwa, nínú oṣù kẹrin yìí, má gbà fún ọ̀tá láti rọ òjò ìpọ́njú lé mi lórí.
Lord, in this month of April, do not allow the enemy to rain upon me the showers of affliction.
Oya oya oya, gbàdúrà.
In the name of Jesus.
Orúkọ Jésù.
Name of Jesus.
Bàbá mi o, Olúwa, lóṣù kẹrin yìí, ẹ má gbà fún ọ̀tá láti rọ òjò ìpọ́njú lé mi lórí.
Rain the showers of affliction upon my life.
Ẹ má gbà fún ọ̀tá láti rọ òjò ìpọ́njú lé mi lórí.
Don't allow the enemy to rain upon me the showers of affliction.
Oya oya, gbàdúrà. Gbàdúrà.
Do not allow the enemy to rain upon my life the showers of affliction. In the name of Jesus. Oh, you are not praying.
Gbàdúrà o.
Talk to God.
Ọ̀tá ò gbọ́dọ̀ rọ̀jò ìpọ́njú lé lórí.
The enemy must not rain the rain of affliction upon my life.
Àdúrà Jésù Olúwa wa.
Hear our prayers. In Jesus' name we are praying.
Mo máa fẹ́ kó o fi ìbínú gbàdúrà yìí.
I like you to pray this with violence.
Wà á Jésù pẹ̀lú ìtara ní ìgbà mẹ́ta.
The name of Jesus Christ zealously three times.
Wà ní bàbá mi o.
Say, "My Father,
Ogun kógun tó ń dúró dè mí nínú oṣù kẹrin.
any warfare waiting for me in this month of April, what are you waiting for?
Kí lẹ̀ ń dúró ṣe? Ó yẹ ńlá sọnù.
Catch fire.
Tó bá dé ìkóríta yẹn, wà sọ ní machine gun prayer.
When you get to that junction, you will change the tempo of the prayer.
Ẹ lànà sọnù.
Catch fire.
Ẹ lànà sọnù.
Catch fire.
Ó yá, gbàdúrà.
Open your mouth and pray.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Orúkọ Orúkọ Bàbá mi o.
In the name of Jesus. In the name of Jesus. My Father.
Ogun kógun tó ń dúró dè mí nínú oṣù kẹrin.
Any warfare waiting for me in the month of April.
Kí lẹ̀ ń dúró ṣe? Lànà sọnù. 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 Gbàdúrà Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Tí òjò bá rọ̀ lé iṣẹ́ ọwọ́ rẹ lórí, Ọlọ́run yóò fi ire kún iṣẹ́ yẹn.
When it's rain upon the works of your hands, the Lord will add goodness to that work.
Wà á pe Jésù lẹ́ẹ̀kan tó.
You call on Jesus once.
Wà á ní bàbá mi o.
Say, "My Father, in this month of April, add good things to my life.
Nínú oṣù kẹrin yìí, ẹ fi ohun rere kún ayé mi. Ẹ fi ohun rere kún iṣẹ́ mi.
Add good things to my work.
Oya oya, gbàdúrà.
In the name of
Orúkọ Jésù.
Name of Jesus.
Bàbá mi o.
My Father, in this month of April, add good things to my life.
Olúwa, nínú oṣù kẹrin,
Add good things to my life. Add good things to my life.
Ẹ fi ohun rere kún ayé mi. Ẹ fi ohun rere kún ayé mi.
Of April, add good things to my life. Add good things to my life.
Ẹ fi ohun rere kún ayé mi.
Add good things to my life.
Ẹ fi ohun rere kún ayé mi.
Add good things to my life.
Ẹ fi ohun rere kún ayé mi.
Add good things to my life.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Ẹsẹ̀ 25 ọ̀rọ̀ Ọlọ́run tí a ń kà yẹn.
Verse 25 of the word of the Lord.
Ó ní èmi ó sì mú ọdún wọn ní padà fún yín wá.
And I will restore to you the years
Èyí tí eṣú òun irú kòkòrò jewéjewé àti irú kòkòrò kejì
that the locust and the cankerworms have eaten,
àti irú kòkòrò jewéjewé mìíràn ti jẹ.
and the palmer worm has eaten.
Ó lóun ó dá ọdún yẹn padà wá.
He said he will restore this year.
Ìyẹn nípa àwọn àǹfààní rere tó ti pàdánù.
It means all those benefits you have lost.
Pé lóṣù yìí Ọlọ́run yóò dá padà.
He said this month he will restore.
Ẹ pé Jésù ní ìgbà mẹ́ta.
Call on Jesus three times.
Wà ní bàbá.
Bàbá mi o.
Say, my Father.
Àwọn àǹfààní rere tí mo ti pàdánù.
Every good benefit I have lost this month, Lord, hand them over to me again.
Lóṣù yìí. Olúwa fi lé mi lọ́wọ́ padà. Ẹ gbàdúrà.
In the name of Jesus. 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 My Father, every good benefit I have lost in this month, Lord, restore by mercy. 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 In the name of Jesus. Restore, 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 restore. By mercy.
Jésù Olúwa wa.
In Jesus' name we are praying.
Wà kéde lé lóhùn rárá.
You announce this at the top of your voice.
Ìrìn àjò tí màá lọ tí mi ò ní dé mọ́ lóṣù yìí.
That journey I will embark on without returning this month.
Ọlọ́run má jẹ́ n bá wọn lọ.
Lord, do not let me embark on such.
Orúkọ Jésù lẹ́ẹ̀kan.
The name of Jesus.
Ó yá, sọ́ di àdúrà.
Orúkọ
Jésù.
Jesus.
Bàbá mi o. Ìrìn àjò tí màá lọ
The journey I will embark on,
Ọlọ́run má jẹ́ n bá wọn lọ. Má jẹ́ n bá wọn lọ.
Lord, do not let me embark on Do not let me embark.
Má jẹ́ n bá wọn lọ. Má jẹ́ n bá wọn lọ.
Do not let me embark.
Má jẹ́ n bá wọn lọ.
Don't let me embark. Don't let me embark.
Má jẹ́ n bá wọn lọ.
Don't let me embark. Don't let me embark. Don't let me embark on
Jésù Olúwa wa.
In Jesus' name we are praying.
Sọ pé ẹ fi re wá mi rí, ẹ fi re wá mi bọ̀, ẹ fi re wá mi rí, ẹ fi re wá mi kan ẹ̀yin ènìyàn tọ́lọ́run rán sí mi, ẹ fi re wá mi kan lóṣù yìí o.
Ẹ fi re wá mi rí,
Ẹ fi re wá mi kan, ẹ fi re wá mi rí, ẹ fi re wá mi kan ẹ̀yin ènìyàn tọ́lọ́run rán sí mi, ẹ fi re wá mi kan. Mo ní ẹ fi re wá mi rí, ẹ fi re wá mi kan, ẹ fi re wá mi rí, ẹ fi re wá mi kan ẹ̀yin ènìyàn tọ́lọ́run rán sí mi, ẹ fi re wá mi kan óyá.
Ẹ fi re wá mi rí, ẹ fi re wá mi kan, ẹ fi re wá mi rí, ẹ fi re wá mi kan ẹ̀yin ènìyàn tọ́lọ́run rán sí mi, ẹ fi re wá mi kan.
Olúwa, àwọn olóore tó ti yẹ kí n bá pàdé nínú ìrìn àjò ọdún yìí tí mi ò tí ì bá pàdé.
Lord, those benefactors I ought to have met with since the beginning of this year, in this month of April, Lord, let us meet and let them give their goodness to me.
Nínú oṣù kẹrin yìí, Olúwa jẹ́ á pàdé. Kó sì ṣoore ọwọ́ wọn fún mi. Ó yá, gbàdúrà.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father,
Àwọn olóore tó ti yẹ kí n bá pàdé.
benefactors I ought to have met in my journey this year that I have not met with.
Olúwa, jẹ́ á pàdé.
Let us meet in this month of April.
Lóṣù yìí.
Let us meet and let them deliver their good tidings. Their good tidings. Let them give to me. Let them do their good tidings.
Àdúrà Jésù Olúwa wa.
Their prayer. In Jesus' name we are praying.
Àdúrà ilé orúkọ Jésù ní ìgbà méje ló máa pè.
Call the name of Jesus seven times to this.
Wà ní bàbá mi o.
Say, my Father,
Ọfà ikú òjijì tó ń fò nínú oṣù kẹrin.
Arrow of sudden death flying about in the month of April.
Ọlọ́run má jẹ́ ó bà mí.
Lord, do not let it hit me.
Má jẹ́ ó bà ẹnikẹ́ni nínú ẹbí mi.
It must not hit anyone in my family.
Ó yá, gbàdúrà.
Open your mouth and In the name of Jesus.
Orúkọ Jésù. Orúkọ Jésù.
In the name of Jesus.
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 Orúkọ Orúkọ
In the name of Jesus. In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Ọfà ikú òjijì
Arrow of sudden death that is flying in this month of It must not hit Do not let it hit my family.
nínú oṣù kẹrin. Ọlọ́run má jẹ́ ó bà mí. Má jẹ́ ó bà ẹbí mi. Má jẹ́ ó bà mí.
Don't let it hit my Don't let it hit
Má jẹ́ ó bà mí. Má jẹ́ ó bà mí. Má jẹ́ ó bà mí.
Don't let it hit me.
Má jẹ́ ó bà mí. Má jẹ́ ó bà àwọn ọmọ mi. Má jẹ́ ó bà aya mi. Má jẹ́ ó bà mí. Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name we are praying.
Mo kéde rẹ̀ ní orúkọ Olúwa.
I announce in the name of the Lord.
Bí o ti rí àmì mẹ́ta ṣe.
As you say three amen, that we shall not fear the terror by night, nor the arrow that flieth by noon.
Ó ní àwa kì yóò bẹ̀rù nítorí ẹ̀rù òru àti fún ọfà tí ń fò lọ́sàn-án. Bí o ti rìnrìn àjò rẹ lóṣù kẹrin, ọfà ikú òjijì tó ń fò nínú oṣù yìí àti ìwọ àti ẹbí rẹ lórúkọ Jésù, ọfà ikú náà kò ní bà yín.
As you journey this month of April, arrow of sudden death that is flying in this month, you and your family, in the name of Jesus. Lord, arrow of death shall not eat you.
Mo ní ọfà ikú náà kò ní bà yín.
Such arrow shall not eat you.
Àmì mẹ́ta ló máa ṣe, ọfà ikú náà kò ní bà yín.
Such arrow shall not eat you.
Ní orúkọ Jésù.
Àdúrà kan tó kẹ́yìn rèé kí n tó gbàdúrà fún ọ.
So the last prayer before I pray for you.
Verse 26 ọ̀rọ̀ Ọlọ́run Jóẹ́lì orí 2 tí a ń ka yẹn.
Verse 26 of Joel chapter 2.
Ó ní ẹ̀yin ó sì jẹun lé ọ̀pọ̀lọpọ̀.
Say, ye shall eat in plenty and be satisfied and praise the name of the Lord your God that has dealt wondrously with you.
Ẹ ó sì yó. Ẹ ó sì yin orúkọ Olúwa Ọlọ́run yín. Ẹni tí ó fi ìyanu bá yín lò. Ojú kì yóò sì ti àwọn ènìyàn mi láì.
And my people shall never be ashamed.
Àdúrà méjì ni mo fẹ́ kó pọ̀ ńbẹ̀ yẹn.
There are two, is a two in one prayer point here.
Ó ní ẹ ó jẹun lé ọ̀pọ̀lọpọ̀.
Say you shall eat in plenty and be satisfied.
Ẹ ó sì yó. Ìyẹn ni pé Ọlọ́run yóò tẹ́ Ọlọ́run lóṣù yìí.
It means the Lord God will satisfy you this month.
Mo ní Ọlọ́run yóò tẹ́ Ọlọ́run nínú oṣù yìí.
The Lord will satisfy you this month.
Ó wá sọ, ó ní ẹni tí yóò fi ìyanu bá yín lò.
He said, He that dealt with you wondrously.
Olúwa, nínú oṣù kẹrin.
Lord, in this month of April, satisfy my life with good things.
Fi ohun rere tẹ́ ayé mi lọ́rùn. Fi ohun rere tẹ́ ayé mi lọ́rùn.
Satisfy my life with good things.
Kí o sì fi ìyanu rẹ bá mi lò.
And deal with me with your wonder.
Ó yá, pariwo orúkọ Jésù, àdúrà.
Open your mouth and pray.
Orúkọ Jésù.
Name of Jesus.
Bàbá mi o.
My Father.
Olúwa, nínú oṣù kẹrin.
Lord, in this month of April, satisfy my life with good things.
Ẹ fi ohun rere tẹ́ ayé mi lọ́rùn. Ẹ fi ohun rere tẹ́ ayé mi lọ́rùn.
Satisfy my life with good things.
Ẹ fi ìyanu yín bá mi lò.
And deal with me with your wonder.
Ẹ fi ìyanu yín bá mi lò.
Deal with me with your wonder.
Ẹ fi ìyanu yín bá mi lò.
Deal with me with your wonder.
Ẹ fi ìyanu yín bá mi lò.
Deal with me with your wonder.
Ó yá, gbàdúrà yìí.
Pray, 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 pray.
Gbàdúrà yìí.
Pray.
Gbàdúrà yìí.
Pray.
Olúwa, àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Ó ní sọ fún àwọn ènìyàn mi kí wọ́n béèrè fún òjò.
Tell my people to ask for rain.
Òjò wo ni wọ́n fẹ́ béèrè fún?
Which rain do you want to ask of the Lord?
Ṣé òjò àlàáfíà ni?
Is it the rain of sound health?
Òjò ìrànlọ́wọ́ owó ni?
Is it the rain of assistance of money?
Òjò ìrànlọ́wọ́ visa ni?
Is it the rain of visa?
Òjò ìrànlọ́wọ́ iṣẹ́ ni?
Is it the rain of a profitable employment?
Òjò kí òjò tó bá jẹ́. Wà forúkọ Jésù ní ìgbà mẹ́ta.
Whatsoever rain you desire, you call on the name of Jesus Christ three times.
Wà á bẹ̀rẹ̀ sí béèrè fún òjò náà.
You begin to ask of the rain.
Óyá, óyá, gbàdúrà.
Open your mouth and pray.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Olúwa, ó ti ní kí n béèrè fún òjò.
Lord, you have asked me to request for rain.
Mo béèrè fún òjò.
I ask for rain.
Òjò àánú.
Rain of mercy.
Òjò ojú rere.
Rain of favor.
Òjò ìgbédìde.
Rain of upliftment.
Òjò àlàáfíà.
Rain of sound health.
Fún oṣù kẹrin.
For the month of April.
Ó yá, máa rọ̀.
Rain.
Lé mi lórí.
Upon my life.
Máa rọ̀.
Rain.
Lé mi lórí.
Upon my life.
Òjò ìrànlọ́wọ́.
Rain of assistance.
Òjò àlàáfíà.
Rain of sound health.
Òjò ìrànlọ́wọ́ owó.
Rain of assistance of money.
Máa béèrè fún òjò yìí.
Begin to ask of the rain.
Máa béèrè. Máa béèrè.
Ask now. Ask for the rain.
Máa béèrè.
Ask for the rain.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Hear our prayers. In Jesus' name we are prayed.
Ó yá, gbé oṣù kẹrin yẹn lé ọwọ́ báyìí.
Carry the month of April on your hands now.
O fẹ́ ṣe ìsọmọ lórúkọ fún oṣù kẹrin.
You want to name the month of April now.
Wàá porúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
Call the name of Jesus Christ once.
Wàá máa wá sọ tẹ́lẹ̀.
You begin to prophesy.
Ìwọ oṣù kẹrin.
You month of April.
Gbọ́ ọ̀rọ̀ Olúwa.
Hear the word of the Lord.
Oṣù ayọ̀ mi ni ó máa jẹ́.
It shall be called my month of joy.
Oṣù ìrànlọ́wọ́ mi.
Shall become my month of help.
Oṣù òjò àánú mi.
My month of rain of mercy.
Oṣù tí ìjì ò ti ní jà mí.
The month I will not experience storm.
Oṣù tí màá ti rí àánú gbà.
The month I will receive mercy.
Oṣù tí màá ti gba lẹ́tà ayọ̀.
The month I will receive the letter of joy.
Oṣù tí màá ti gba ìròyìn ayọ̀.
The month I will receive good news.
Bí Ọlọ́run bá ti fi ọ̀rọ̀ ẹ sí ọ lẹ́nu, ó máa sọ, ó máa pè mọ́ra rẹ.
As the Lord gives you utterance, you go ahead and begin to personalize it to your life.
Orúkọ Jésù ní ìgbà mẹ́ta.
The name of Jesus three times.
Ó yá, gbàdúrà.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Ìwọ oṣù kẹrin.
You month of April, hear the word of the Lord.
Gbọ́ ọ̀rọ̀ Olúwa. Oṣù ayọ̀ mi ló máa jẹ́.
You shall become my month of joy.
Oṣù ìrànlọ́wọ́ mi ló máa jẹ́.
My month of assistance.
Oṣù tí ogun ò ti ní jà mí.
The month I will not experience warfare.
Oṣù tí ẹ̀yà ara mi ò ti ní daṣẹ́ sílẹ̀.
The month my body will not fall sick.
Oṣù tí màá ti rí àánú gbà.
The month I will receive mercy.
Oṣù tí ọ̀pá oúnjẹ mi ò ní ṣẹ́.
The month my staff of bread will not break.
A máa sọ tẹ́lẹ̀, máa sọ tẹ́lẹ̀.
Begin to prophesy now.
Ìwọ oṣù kẹrin, gbọ́ ọ̀rọ̀ Olúwa.
Month of April, hear the word of the Lord.
Ó yá, mú ohun rere wọnú ayé mi.
Bring forth good things to my life.
Mú ìyanu wọnú ayé mi.
Bring wonders to my life.
Lóṣù yìí, ìjì ò ní jà mí.
This month, storms will not befall me.
Mi ò ní sọkún.
I will not weep.
Mi ò ní pàdánù ọmọ.
I will not lose my children.
Mi ò ní pàdánù iṣẹ́ mi.
I will not lose my job.
Àlàáfíà jọba nínú ilé mi.
Peace will reign in my household.
Àdúrà.
Yeah, prayer.
Jésù Olúwa wa.
In Jesus' name we are praying.
Múra láti máa ṣe àmín bí mo ti ń gbàdúrà fún ọ.
Prepare to say amen as I pray for you.
Ní orúkọ Jésù.
In the name of Jesus.
O lè ṣe jù bẹ́ẹ̀ lọ.
You can do better.
Ní orúkọ Jésù.
In the name of Jesus.
Ní orúkọ ńlá Jésù Kristi.
In the mighty name of Jesus Christ.
Ọba àwọn ọba, gbé ọ ga.
King of kings, we exalt you.
A yìn ọ́ lógo fún àánú tá a tún rí gbà.
We glorify you for the mercy we have received today.
Láti rí oṣù kẹrin yìí láyọ̀ àti àlàáfíà.
To see this month of April in joy and peace.
A mú ọpẹ́ wá fún Ọlọ́run wa.
We bring thanksgiving to you.
You are God.
Tí àwọn ènìyàn rẹ bá rí àmín ṣe.
People can say amen.
Olúwa gba ọpẹ́ wa.
Lord, accept our thanks.
Olúwa gba ìyìn wa.
Lord, accept our praises.
O ti ní ká béèrè fún òjò.
You have instructed us to ask for rain, and we have asked.
A sì ti béèrè. Mo sọ tẹ́lẹ̀ sínú ayé àwọn ọmọ rẹ.
I prophesy into the lives of your children upon the works of your hands.
Sórí iṣẹ́ ọwọ́ yín. Òjò àánú kó rọ̀.
Let there be showers of mercy.
Ṣàmín dáadáa, òjò àánú kó rọ̀.
Let there be showers of mercy.
Ibi tó ti ní ọ̀dá ohun rere.
That place you have been experiencing scarcity of goodness, of which goodness has not been flowing into your life again from today.
Tí ohun rere ò ti ṣàn wọnú ayé rẹ mọ́. Láti òní lọ. Nítorí pé òjò rẹ ti rọ̀.
Because your rain has fallen now.
Ohun rere yóò ṣàn wọnú ayé rẹ.
Good things are flowing into your life.
Ohun rere yóò ṣàn wọnú ayé rẹ.
Good things are flowing into your life.
Mo ń gbàdúrà fún yín o.
I'm praying for you.
Ní oṣù kẹrin yìí, òjò ìrànlọ́wọ́ owó yóò rọ̀ lé ọ lórí bẹ́ẹ̀.
In this month of April, the rain of assistance of money shall fall upon your life.
Ìrìn àjò tó máa wá lọ lóṣù tó ò ní dé mọ́.
That journey you shall embark on, of which you will not return.
Lórúkọ Olúwa, ò ní bá wọn lọ o.
In the name of the Lord, you shall not embark on such.
Bíbélì ni ó ní ẹ jẹ́ kí inú yín ó dùn.
The Bible says that be ye glad, you children of Zion, rejoice in the Lord your God.
Ẹ̀yin ọmọ Síónì, ẹ yọ̀ nínú Olúwa Ọlọ́run yín. Mo kéde rẹ̀ sí ayé rẹ lóṣù kẹrin.
I announce into your life in this month of April, that miracle that will cause you to be happy, the Lord God shall do it for you.
Ìyanu tó máa múnú rẹ dùn. Olúwa yóò ṣe é fún ọ. Mo ní Olúwa yóò ṣe é fún ọ.
The Lord shall do it for you.
Lóṣù kẹrin, ìwọ yóò jẹun.
In this month of April, you shall eat and be satisfied.
Ó sì yó lọ́pọ̀lọpọ̀. Ó sì yin orúkọ Olúwa.
And you shall praise the name of the Lord.
Ọlọ́run yóò fi ìyanu bá ọ lò.
The Lord shall deal with you with wonders.
Ó ti bẹ̀rẹ̀ oṣù yìí láyọ̀.
You have started this month with joy.
Ó parí ẹ̀ láyọ̀.
You shall end with joy.
Ìyanu tó wá ti ń retí tipẹ́ yẹn.
That miracle you have been expecting this month, I say seven amen.
Lóṣù yìí, mo ti rí àmín méje ṣe. Ìyanu náà yóò tẹ̀ ọ́ lọ́wọ́ bẹ́ẹ̀.
Àmín, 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 àmín lórúkọ Jésù.
Kí gbogbo wa pé a kú ọdún àjíǹde o.
I greet us happy Easter.
Tí Jésù bá fa bíbọ̀ rẹ̀ sẹ́yìn, a ó ṣe ọ̀pọ̀lọpọ̀ àjíǹde láyé.
Jesus tarries, we shall celebrate more of Easter in life.
Èmi ní ìránṣẹ́ Ọlọ́run Túndé Bámigbóyè.
I am Pastor Tunde Bamigboye.
Fún ìrànlọ́wọ́ àdúrà, ẹ lè pè tàbí kí ẹ fi message ṣọwọ́ sórí WhatsApp lórí nọ́mbà yìí: 080 238 126 85.
For prayer assistance, you can call or send a text message to the WhatsApp on this number 080 238 126 85.
Ẹ gbọ́ nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí: 080 238 126 85.
Hear it again. 080 238 126 85.
Fún ọ̀pọ̀lọpọ̀ àwọn àdúrà wa mìíràn, ẹ lè lọ sórí YouTube kẹ́ ṣe àwárí Pásítọ̀ Túndé Bámigbóyè.
For other prayers, you can go to the YouTube and search for Pastor Tunde Bamigboye.
Ogunlọ́gọ̀ àwọn àdúrà tó lè fi gbàwẹ̀, tó lè fi ṣèṣọ́ òru ló wà ńbẹ̀.
So many prayers you can use for your vigil and fasting.
Bákan náà, tẹ́ bá fẹ́ darapọ̀ mọ́ àdúrà wa ojoojúmọ́
Also, if you want to join our daily prayer channel on Facebook,
lórí Facebook, a ní ẹgbẹ́ kan tí a pè ní Yorùbá Prayer Team
we have a group called Yoruba Prayer Team on Facebook.
lórí Facebook. Ẹ lè forúkọ ṣọwọ́ sí Yorùbá Prayer Team.
You can send a request to Yoruba Prayer Team.
Àti ní ogunlọ́gọ̀ àwọn èèyàn bíi over 7,000 members
We have over 7,000 members on that group
tí wọ́n sì ń gbádùn Jésù.
who are enjoying Jesus.
Forúkọ ṣọwọ́ ká fi ìwọ náà sínú ẹgbẹ́ náà.
Send a request so you can be added.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn testimony láti gbọ́ lórí àwọn àdúrà yìí.
So many testimonies have been recorded upon this prayer.
Mo ní ìdánilójú pé lẹ́yìn àdúrà tòní, ìwọ náà máa sọ̀rọ̀ ẹ̀rí.
I'm so rest assured that after today's prayer, you too will testify.
Ẹ má jẹ́ ká gbàgbé ìpàdé wa tí a máa ń ṣe lóṣù mẹ́ta mẹ́ta lórí òkè.
Do not forget our quarterly mountain program.
Ó máa wáyé ní April 19, 20, 21.
To be coming up April 19th, 20th, and 21.
Ẹ jẹ́ ká fi sọ́kàn.
Let us put it in mind.
Olúwa yóò ràn wá lọ́wọ́ o.
The Lord God will help us.
Jésù Olúwa wa.
In Jesus' name.
Àmín, àmín, àmín lórúkọ
Ẹ pariwo fáyà yàyàyà.